Àmì ìfẹ́ kó tán sáwọn èèyàn.
Owólówó ìyá mi olóko lẹ́ni jọjọ ìgbín onírun àjẹ ìjẹtán àpò ajá borí gbogbo. Ẹ̀yà pápá wí ní ẹ̀yà bẹsẹ̀ wí ní ẹ̀yà.
Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Like my boss said, in the less than some minutes, Koiki Media boys, Koiki Media full team will be live at Igboho. Full team of Koiki Media are live at Igboho. Ẹ̀yin èèyàn wa, àwa gangan la fẹ́ gbà yín lálejò. Gbogbo ọmọ Koiki nílé lóko lẹ́yìn òde. Full team are live here at Igboho town to celebrate the last moment with our father. With our father. So please, come and say something. Come and okay. You know what? Come and say something for you to know say all team are fully on ground at Igboho.
Yes, Koiki Media bring the world closer to your doorstep. We are fully on ground at Igboho Life, Igboho Town. We are fully on ground. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ nílé, àwa náà ni àwa tẹ̀ mọ̀ bí ẹni mowó ni Koiki Media. Full team a ti wà ní báyìí ní Ìgbòho. A ṣẹ̀ṣẹ̀ dé sí Ìgbòho ni a fẹ́ jẹ iyán. A wà ní ìsọ̀bí tó ti ń ta iyán, a fẹ́ jẹ iyán.
Ẹja fi iyán ràn wọ́n, iyán náà ń gún lọ́wọ́ yìí.
Ẹ wá wo
Ṣẹ́tìrì.
Iyán lẹ́rí tí
Kó wájú jáde.
Iyán lẹ́rí tí wọ́n ń gún yẹn. Ẹ̀yin tẹ́ bá ti mọ Ìgbòho, ẹ máa prepare láti wá bá wa ní ìlú Ìgbòho. À ń expect yín. Ẹ wá lógúnlógún, ẹ máa bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n láti wá yẹ bàbá wa sí, ọ̀gá pátápátá, ẹni tí a gbà fún olóyè Chief Sunday Olóyè Ìgbòho Òòṣà number one. So we are live at Ìgbòho. This is Ìgbòho town. Ẹ̀yin náà lẹ́rìí tán pounded yam ló kò ń ṣe flower eléyìí, rí wọn léléyìí, eléyìí kì í ṣe flower, rí wọn léléyìí. So òun lọ́rí tán gún yẹn.
Ìgbòho Sunday Ìgbòho tá ń retí àwọn èèyàn.
So à ń retí, ẹ máa bọ̀ ní ogúnlógún, ẹ máa bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, kò sí nǹkan kan, ẹ máa bọ̀. So Ọlọ́run ọba Elédùmarè á wà pẹ̀lú wa.
Ẹ̀yin náà bá gbóhùn sókè, ẹ jẹ́ ká mọ̀ pé ti wà ń gbòòrò.
Ẹ kú déédéé wòye o ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorstep. A ti wà ní ìlú Ìgbòho báyìí. Kí gbogbo wa, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, ká wá ti akọni wa lẹ́yìn láti ṣètò kú ìyá wa, ìyá ilẹ̀ Yorùbá, àwọn tó bí Sunday Ìgbòho Adéyẹmọ. Ẹ jẹ́ ká wá, gbogbo àwa ọmọ Yorùbá bá yẹn ń pọ̀ ní rally, ẹ jẹ́ ká pọ̀ nílùú Ìgbòho fún ti party náà, kó wáyé pé rally nìkan la kàn wọ́n pọ̀ sí. Ẹ jẹ́ ká dúró tẹni Oòduà gbé kò ní gbọ́dọ̀ lẹ̀.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹja dúpẹ́ lọ́wọ́ Akí ọmọ.
Akin ọmọ.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ dúpẹ́.
Ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀.
Ìgbòho lójú Ọ̀yọ́ State, wàláì a ní wàrà wa tí o. Ẹ bá wa túyáyá, ẹ túyáyá jáde láti wá kẹ́ ìyá wa, ìyá wa, ìyá gbogbo Yorùbá, ìyá gbogbo Yorùbá. Ẹ jáde tán láti wá sojú ọmọ Yorùbá. Àní wáyé tí o. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. A pé gbogbo wa níbikíbi tá a bá wà, ẹ jẹ́ ká jáde, ká túyáyá, ká túyáyá jáde. Ìgbòho tán la wà báyìí, ìlú Ìgbòho tí ẹ ti rí bó ṣe ń lọ live and direct ní Ìgbòho. Àní wáyé tí o. Ẹ jí, ẹ jí, ẹ má sùn, ẹ dìde. Ẹ jẹ́ kí á pọ́n ìyá wa lé àti bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá Yorùbá. Àní wáyé tí o. Everybody, ẹ dìde, ẹ dìde o.
Ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ lílé wo ló máa wọlé báyìí?
Sunday Igboho arógun má ti jà fẹ́tọ̀ Yorùbá ní tilé
Life mo wà náà.
Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀yàn.
Ewúrẹ́ bojú ẹ̀yìn kò rí lè po ẹ̀gẹ́ mọ́, àgùntàn bojú ẹ̀yìn kò rí lè rí mọ́. Ikú dóró. Màmá wa tó bí akọni ńlá ilẹ̀ Oòduà, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàdágbére fáyé ní ẹni ọdún 85, 75 years. Màmá wa, màmá màmá wa, Chief Mrs S.A. Adéyẹmọ olóhùn òjẹ́mọ̀. Ikú ló yọwọ́ ẹ̀ nínú àwo tán ganan. Abiyamọ tòótọ́, màmá tó ń wọmọ ẹ̀ tó tún wọmọ ọlọ́mọ nígbà ayé rẹ̀. Báyìí ni gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ó ṣe parapọ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá olóyè Sunday Ìgbòho. Ọjọ́bọ̀ Thursday oṣù kejì 2024 láò tẹ́ màmá ní ìtẹ́ẹ̀yẹ àti orin àìsùn alẹ́ onígbàgbọ́ ní ìlú Ìgbòho ní dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday 23rd February láò ṣe ìsìn kẹyìn tí màmá ó sì wọ́ káàlẹ̀ lọ ní ìlú Ìgbòho ní dédé aago 10 òwúrọ̀. Ní ọjọ́ Sátidé ọjọ́ 24 oṣù kejì ní wẹ̀jẹ̀wẹ̀mú ṣẹlẹ̀ ní Sablak Event Center, Sọ́kà, Ìbàdàn. King Dr. Saheed Òṣùpá ní òfòrin tó pẹrẹpẹrẹ. Olóyè Sunday Ìgbòho Sani ọmọ rẹ̀ ní ó gbẹ̀yìn gbogbo wa o.
Ẹ kàn play jingle yẹn again. Ẹ jẹ́ ká tún play jingle yẹn again kẹ́yìn náà gbọ́ bí ètò ìsìnkú ṣe máa lọ.
Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀yàn.
Ewúrẹ́ bojú ẹ̀yìn kò rí lè po ẹ̀gẹ́ mọ́, àgùntàn bojú ẹ̀yìn kò rí lè rí mọ́. Ikú dóró. Màmá wa tó bí akọni ńlá ilẹ̀ Oòduà, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàdágbére fáyé ní ẹni ọdún 85, 75 years. Màmá wa, màmá màmá wa, Chief Mrs S.A. Adéyẹmọ olóhùn òjẹ́mọ̀. Ikú ló yọwọ́ ẹ̀ nínú àwo tán ganan. Abiyamọ tòótọ́, màmá tó ń wọmọ ẹ̀ tó tún wọmọ ọlọ́mọ nígbà ayé rẹ̀. Báyìí ni gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ó ṣe parapọ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá olóyè Sunday Ìgbòho. Ọjọ́bọ̀ Thursday oṣù kejì 2024 láò tẹ́ màmá ní ìtẹ́ẹ̀yẹ àti orin àìsùn alẹ́ onígbàgbọ́ ní ìlú Ìgbòho ní dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday 23rd February láò ṣe ìsìn kẹyìn tí màmá ó sì wọ́ káàlẹ̀ lọ ní ìlú Ìgbòho ní dédé aago 10 òwúrọ̀. Ní ọjọ́ Sátidé ọjọ́ 24 oṣù kejì ní wẹ̀jẹ̀wẹ̀mú ṣẹlẹ̀ ní Sablak Event Center, Sọ́kà, Ìbàdàn. King Dr. Saheed Òṣùpá ní òfòrin tó pẹrẹpẹrẹ. Olóyè Sunday Ìgbòho Sani ọmọ rẹ̀ ní ó gbẹ̀yìn gbogbo wa o.
Òun lẹ ti gbọ́ bí ètò ìsìnkú ṣe máa lọ, òun náà lẹ gbọ́ yẹn. Wake keeping and wake keeping àti ìgbẹ́dẹ ìsìnkú gangan gangan ni ó máa wáyé ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ìyẹn tí ó jẹ́ ọjọ́ 22 àbí 22?
Yeah.
On the 22, ọjọ́ 22 oṣù kejì yẹn, February ọdún tí a wà nínú ẹ̀ ni a máa lọ gbé òkú láti Ṣakí, la máa gbé wá sínú ìlú Ìgbòho. Then ní ọjọ́ Friday, ètò ìsìnkú yóò wáyé nílùú Ìgbòho wa ń bíbí níbi tí a wà yìí. Tó bá wá di ọjọ́ Sátidé, ètò ìsìnkú ayẹyẹ àríyá níbi tí olórin wa Dr. Saheed Òṣùpá tí wọ́n ti máa wà live nílùú Ìbàdàn ní ìyẹn náà ti máa wáyé ní ọjọ́ Sátidé.
Òṣùpá live.
Ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ ká support èèyàn wa, ẹni wa, ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí a túyáyá ká túyáyá, kí ìlú Ìgbòho má gba èrò ní ọjọ́ náà, kí ìlú Ìgbòho mọ̀ pé yes, èrò wọ̀ Ìgbòho. Ọjọ́ kìíní àná la wá, ibi tá a wá náà nìyí. Ọjọ́ kìíní àná náà la wá tí a wá ṣe ọjọ́ ìbí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ní ẹ̀yìn wọn. Òun náà la sì tún ti padà wá yìí láti wá sin òkú ìyá wọn. A dúpẹ́ pé ọmọ ò kì í ṣòkú ọmọ la wá sin, òkú ìyá wa tó jẹ́ grandma, tó jẹ́ ìyá ìyá wa, òun la wá sin ní Gbogbo wa pátá náà la máa gbẹ̀yìn arúgbó wa.
Gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa o. Láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin tẹ́ bá wà lójú ọ̀nà, ẹ jẹ́ ká gbéra, ká tètè múra, ká tètè máa bọ̀. Bí ẹ ṣe máa rìnrìn àjò yín, bẹ́ẹ̀ ṣe máa rìnrìn àjò yín, òun náà ni ọ̀gá mi Ọláyọmí Kóìkí náà ti ń ṣàlàyé fún gbogbo wa. Àwa tí a bá ń bọ̀ láti ìlú Ìbàdàn, tá a bá ń bọ̀ láti ìlú Ìbàdàn, ẹ gbé Ṣakí, ẹ sọ ní àgọ́ ààrẹ. Tó bá ti dá àgọ́ ààrẹ, ẹ gbé ọkọ̀ tó ń lọ sí Ìgbòho. Bẹ́ẹ̀ ṣe wọlé nìyẹn. Nípa ibi tí wọ́n ti máa ṣe wake keeping àti other thing, a máa fún yín ní information yẹn náà tí ó bá ti di ọ̀la. Torí àwa náà ẹ̀ṣẹ̀ wọlé ni, a ní kí a sáré wá jẹun Ká tó ká sì jẹ́ kẹ́ mọ̀ pé yes, Koiki Media team a sọ̀rọ̀ ṣẹ bẹ́ẹ̀ òun ni wa àì sọ̀rọ̀ ká má mú ṣẹ. Ọ̀gá wa Ọláyọmí Koiki, wọ́n ti ní pé Koiki Media team will be landed in Igboho today. Òun náà la máa ń sọ fún yín, Koiki Media team, àwa la wà ní Igboho. All full team are fully on ground, whereby we will be showing you what we can do best. And don't forget, we are a private media organization. We are not being sponsored by any government parastatals, but we all rely on you. We rely on you. Please support us from your own area, from your own angle. If it's anything you can use to support us. All this movement also takes a lot of money, takes a lot of stress, takes a lot of things, sacrifice from all of us. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ à nílé fún yín much lálẹ́ because gbogbo wa náà ni a fẹ́ jẹun. Àwọn èèyàn wa ti ń jẹun already. Bọ́ à ní ẹ á kàn fún oúnjẹ wa, oúnjẹ náà láfi ràn yín. Oúnjẹ náà, ok, iyán ni bá mi ń jẹ yìí. Iyán àtẹ̀fọ́ àti pọ̀nmọ́ bá ṣe ń jẹ ní Ìgbòho nu. Lẹ́ni wa tí gbogbo wa ń jẹ ń Ìgbòho náà làwọn èèyàn wa ń rà lọ́wọ́ yẹn. Ẹ gbogbo eléyìí náà feeding. Kudos to my boss Ọláyọmí Kóìkì. Ẹ kàn bá mi fọ́gà mi Ọláyọmí Kóìkì in prayer díẹ̀.
All right, thank you so much. Keep watching Koiki Media. Ẹ ṣé gan ẹ̀yin tẹ̀ ń wò wá láti àárọ̀. Adúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Ọláyẹmí Koiki, our boss. Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́yẹ̀ ń fọ̀hún, òkè òkè ní ọmọ máa lọ. Lágbára Ọlọ́run, a ò ní rí dààmú, a ní ṣíṣe, a dẹ̀ ní yọ sọnù lẹ́yìn ọ̀gá wa Ọláyẹmí Koiki. Ọláyẹmí Koiki náà, àwọn ò ní fojú sunkún àwọn ọmọ wọn àti ìyá wọn. Alágbára Ọlọ́run, wọ́n máa gbẹ̀yìn arúgbó wọn lágbára Ọlọ́run. Koiki Media always bring the world closer to your doorstep. Please, you are waiting and we are expecting thousands, millions of people coming tomorrow, next tomorrow, till Friday. We are expecting you for the ceremony of our beloved mother, Ìyá Yorùbá, Ìyá Yorùbá pátápátá. So ẹ jẹ́ ká máa bọ̀ lógúnlógún, ẹ jẹ́ ká máa bọ̀ lọ́gbọ̀n. Ọ̀la ti sọ yẹn and keep stay tuned.
Fún àwọn sponsorship wa.
All right.
Wúre fún àwọn sponsorship wa. Ẹ má kà mẹ́rin jù.
So
Wọ́n fẹ́ bá wa wúre fún àwọn sponsorship wa nílé lóko lẹ́yìn odi fún ìrànlọ́wọ́ tó ṣe fún Koiki Media. Ẹ bá wa wúre fún wọn.
Ẹ tó gbé fún.
Ẹ ṣe ẹ̀gbọ́n ẹ̀yin tẹ́ ẹ ràn Koiki Media lọ́wọ́. Ìgbà lẹ́yìn á máa lékún, àwọn olóyìn ò ní fàyà o.
Àṣẹ.
Wọ́n ní tàkẹ́kẹ́ bá gégi nígbó olúgbòhun máa ń gbà ni. Àdúrà yín á gbà.
Àṣẹ.
Ẹ ní sìnkú ọmọ o.
Àṣẹ.
Wọ́n níjọ́ tó kó bá fojú kó bò jọ́nà ló máa ń da tẹnu ẹ̀ lẹ̀. Níjọ́ tó kó bá kú jọ́nà lẹ́yìn ẹ̀ máa ń wakọ̀. Èyí tí mo wí lè ní àṣẹ mọ́ yín lára, kò ní ṣàìṣe o.
Àṣẹ.
Ẹ rí náà kọ́tọ́kẹ́ tó rí kan o.
Àṣẹ.
Àṣírí yín ò ní tú o.
Àṣẹ.
Àdúrà yín á gbà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí o.
Àṣẹ.
Ó ṣe o.
Àṣẹ. All right, ẹ ṣé gan fún àdúrà yẹn. So we always say that Koiki Media always bring the world closer to your doorstep.
For you to know that it's a full team that came from any all angle, all full team of Koiki Media came from all team. We will be asking from everybody. We will be talking from where they came from. And which state are you from? Let them know.
Yeah, we're from Lagos, Lagos, ìlú Èkó, Èkó Àkété, Lagos.
Which state are you?
Ogun State, Ogun State.
Where in Ogun State?
Shagamu, Ogun State.
You came from Shagam, Lagos.
Ogun State, Shagamu, Ogun State.
Shagam.
Shagamu, Ogun State.
Shagam, Ogun State làwọn náà ti wá. Ọ̀gá mi, ẹ bá mi jẹ́ kán mọ̀ bí tẹ́yìn náà ti.
Lagos State, Lagos State.
Lagos State làwọn náà ti wá. Ẹ̀yin náà bá wa dárúkọ bí tẹ́yìn náà ti wá.
Lagos State, Lagos State, you are here.
Ẹ̀yin náà.
Ogun State.
Ibo l'Ogun State àti rí?
Border.
Border, Ìdíròkò border, all those side. Ta ló tún kù? My brother, please, ẹ bá wa sọ bí tẹ́yìn náà ti wá fáwọn aráalé.
Lagos State, Lagos State láti wá.
Lagos State. And also came. Eh?
Ẹ̀yin lẹ ń lò.
No, I'm camera ojú.
Okay, good.
We all came. I also came from Ibadan, Oyo State. Ẹ ti rí, we have Ibadan here, we have Oyo State here, we have Ogun State here, we have Lagos State here. And àwọn tí ó wà lókè láti Èkìtì àti Oǹdó, torí program tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ pẹ̀lú ti Akérédolú, àwọn yẹn náà ń bá wa ṣe yẹn náà lọ́wọ́. Then àwọn náà máa darapọ̀ mọ́ wa ní ọjọ́ Sátidé. Gbogbo wa máa full team, wọ́n máa pé. Then àwọn tó wà lọ́ṣun, àwọn náà wọ́n múra, ojú ọ̀nà làwọn náà wà.
Aláwọn kan ní gbogbo ìgbèríko ibi náà tí gbogbo wọn náà wọ́n darapọ̀ mọ́ wa. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. We are good to go. Wọ́n ní ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní í jọ. Ẹ̀yàn ọ̀pọ̀lọpọ̀ ló máa ní ẹ̀yìn Koiki, Koiki, are you know, but you are not coming home, you are not coming home. Ẹ jọ̀ọ́, kílẹ̀ wọ́n ga wa fún.
Koiki is present. Koiki is here. Koiki is at Igboho right now.
Koiki Media is at Igboho. Nǹkan tẹ́ fi fẹ́ gbọ́ nìyẹn. Koiki is here and we will be ready to give you everything from front, from back, from the hall, from every angles of Igboho. We are ready to expose how Igboho look like to the whole world. Keep on tagging #IgbohoTown. Like, let it trend on Twitter. Let the people know say the burial of the mother of Chief Sunday Adeyemo Igboho is going live at Igboho. Rest in peace to our mother, Chief Sunday Igboho's mother. Rest in peace. May your soul rest in perfect peace.
All right, ọ̀rọ̀ lẹ ti gbọ́, ẹ̀yin àtẹ̀wá nílé. Ìgbòho la wà tá ti ń sọ̀rọ̀. All the Koiki Media team, team staff, everybody is present here at Ìgbòho la wà ní ìbáyìí. Ẹ máa ẹ kúrò ní ìjọ, ẹ lọ jẹun, ẹ máa jẹun.
For the burial of our mother, our grandmother, our
So ìlú Ìgbòho la wà yìí tẹ́tí ń rí bó ṣe ń lọ. So ẹ máa bọ̀ ní ogúnlógún, ẹ máa bọ̀ ní ọgbọ̀nlọ́gbọ̀n. Àwọn fáwọn èèyàn wa tó máa bọ̀ láti ọ̀la lọ, àgbàládùra rí pé ìkọ́ kì í kọ́ ejò lẹ́sẹ̀. Ẹ máa dé ìbàlẹ̀ àti àlàáfíà. Ọlọ́run Ọba Elédùmarè pẹ̀lú àwọn aláṣẹlẹ̀ á wà pẹ̀lú àwọn èèyàn tó máa bọ̀, àwọn tó máa wa mọ́tò wá ní, tó máa wọkọ̀ wá ní, whosoever means tá a bá fẹ́ máa wá sí ìlú Ìgbòho, Ọlọ́run Ọba á wà pẹ̀lú orí kọ̀ọ̀kan wa tí wọ́n máa bọ̀ sí ìlú Ìgbòho. So a ti dé ìbà yìí, ẹ rí i pé inú àwọn èèyàn ń dùn láti rí wa, inú gbogbo àwọn aráàlú dùn láti rí wa. So everybody, inú wọn ń dùn láti rí wa pé yes, àwọn títí Ìgbòho gangan wọ́n ti dé. So we are expecting a lot of you to start starting from tomorrow. We are expecting you at Igboho Town live. We are live right now. Tẹ́sí ń rí ohun gbogbo ló ń lọ létòlétò. Ètò ti wà fún wa. Àwa la ní láti wá láti wá yẹ bàbá wa sí, láti wá yẹ ẹni tí Ọlọ́run gbà fún, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. So gbogbo àwọn tá a máa ń bọ̀ ní Kwara ni, tá à ń bọ̀ ní Kogi ni, tá à ń bọ̀ ní Ondo ni, àyà tá à ń bọ̀ ní Ogun State ni, tá à ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni, ibikíbi tá a bá ti ń bọ̀, ẹ jẹ́ ká máa múra, ẹ jẹ́ ká rìn papọ̀. Ẹ wọ́n ní ká rìn papọ̀, ká rìn papọ̀, yíyẹ ní yíyẹ ló ń yẹ ni. So kún wọn jẹ́ ti àwọn àgbà. So we are expecting you. We are with your family. We are expecting you. Starting from the program on Thursday, a máa lọ sí ìlú Ṣakí láti máa lọ gbé ìyá wa. So it's going to be a long convoy from that Ṣakí back to Igboho town. So a lot of security around, enough security on ground. So ní láti wá yẹ bàbá wa sí. Tó bá dijọ́ ẹjọ́ Friday náà, ètò ṣì ń continue lọ. So àwọn ètò bó ṣe máa lọ, àtúnmọ̀ wá fún yín ní lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Fún àǹfààní wa, for you that is watching us right now, we are at Igboho live, at Igboho direct, live at Igboho town, where things are happening right now. We have started the people have started coming. They have started coming from different locations, from different places. They are still coming tomorrow and next tomorrow. We are expecting a lot of people to be here at Igboho. So I'm expecting, ẹ jẹ́ kí a wá pẹ̀lú ilé, ká wá pẹ̀lú àwọn. So a ní ìrìjú báyìí lọ. So wọ́n ní ṣókí ní ọbẹ̀ oge. Keep watching Koiki Media. Stay tuned with Koiki Media. Koiki Media always bring information to your doorstep. So èyí ní 20th of February 2024, 20th of February 2024. Koiki Media, bring the world closer to your doorstep. Thank you so much. Stay tuned to Koiki Media. Keep watching Koiki Media live.
Ẹ ṣé gan, àrìjù báyìí lọ.